Ọ̀tá ń lùlù bàjẹ́ lóde o. Ọ̀tá ń lùlù bàjẹ́ lóde o. Ọ̀tá Olúwa mi ò ní jẹ́ ó dún. Àwọn báyìí nífẹ̀ẹ́ Olúwa o, wọ́n jẹ́ kó bàjẹ́ sí lọ́lọ́dún. Adébí gómìnà mi tán, káwọn àbànújẹ́ tó wà lóore. Àwọn báyìí nífẹ̀ẹ́ Olúwa o, wọ́n jẹ́ kó bàjẹ́ sí lọ́lọ́dún. Àjẹmíjẹra ẹ̀dájọ́ ni àtìlẹ́kọ̀ọ́jà odò lábára ló yá o. Àjẹmíjẹra ẹ̀dájọ́ àwọn báyìí ní lábára ló yá o. Wọ́n jẹ́ kó bàjẹ́ sí lọ́lọ́dún. Àpọ́lẹ̀ kú lọ́bàtà ẹ̀dá máa gbá. Àpọ́lẹ̀ kú lọ́bàtà ẹ̀dá máa mi lọ. Èwo lẹ̀ ń ti dán? Èwo lẹ̀ ń ti dán? Iṣẹ́ Olúwa lèmi mọ̀ pé kò sí láyé mọ́ àti sílẹ̀ ń mọ́. Epo ni mo rù oníyọ bí ọmọ bàdé mi já. Epo ni mo rù oníyọ bí ọmọ bàdé mi já.
A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá mi nílé lóko lájò lẹ́yìn. Mo kí gbogbo wa kí ìsinmi èyí ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń láǹfààní láti gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmáṣíkà, aka Mass Gloria, Mass Gloria for the Good Leaders. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ tí mo mú wá fún yín lè ní kò kí ń ṣe ọ̀rọ̀ tí kò ṣe má gbọ́ sétí. Ọ̀rọ̀ tí mo mú wá ní ọ̀sán yìí.
Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n bí ẹ̀rù yẹn bá.
Orí ọ̀kẹ́rẹ́ kòkó láwo tá bá wí fọ́mọ ẹni a gbọ́. Gbogbo wa la mọ̀ nǹkan tó ń lọ lórílẹ̀-èdè Nàìjíríà nìsín. Ẹ jẹ́ ká tiẹ̀ fi ọ̀rọ̀ orin lẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Wàhálà ti dé báyìí. Wàhálà ti ṣe kí ni, ó ti dé. Gbogbo wa la mọ̀ Oríyọmí Hamzat tó wà nìbàdàn. Àwọn ló ké gbàjarè yìí. Ṣé rí àwa ọmọ Yorùbá, nǹkan méjì ni mo gbé wá fẹ́yin olólùfẹ́ mi. Ẹ má bínú pé mi tiẹ̀ kí mo kí gbogbo ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀, àtẹ̀yin tí ẹ ti darapọ̀, àtẹ̀yin tẹ́ tún sì máa tún ètò yìí wò. Mo kí yín. Nǹkan méjì ni mo gbé wá lè ní. Mo wá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ajínigbé tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀. Mo dẹ̀ wá sọ̀rọ̀ nípa títí ìkọ́nú àwọn ọmọ Onítìrí tó ti jẹ́wọ́. Voice note ti wà ńlẹ̀ báyìí. Ó jẹ́wọ́ live and direct. Ìyá mi pin mọ́mọ́, mo rọ́wọ́ yín sí i. Ó jẹ́wọ́ live and direct. Voice note yẹn ti wà. Ẹ jẹ́ ká sáré sọ̀rọ̀ èyí tó ń lọ ní Ọ̀yọ́ State báyìí báyìí. Ẹ jọ̀ọ́, kí ló dé tí àwọn olórí wa nílẹ̀ Yorùbá tí wọ́n kọ́ dìídì kórìíra wa? Kí ló dé tí àwọn alágbára nílẹ̀ Yorùbá, kí ló dé tí wọ́n kọ́ dédé kórìíra wa ọmọ Yorùbá? Kí ló dé tó jẹ́ wípé ìbànújẹ́ àwa ọmọ Yorùbá ló fi ń ṣayọ̀? Kí ló dé tẹ̀yin olórí ẹ tí ẹ̀kọ́ ń lùlù bámbám ni mo yó, mi mọ̀ bóyá bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan? Tó Tiẹ̀ jẹ́ ibi nìkan ni, ṣèbí kò bá ṣẹ́ pẹ́rẹ́ díẹ̀. Ẹ jọ̀ọ́, bí mo ṣe ń ṣe program yẹn, ẹ jọ̀ọ́, bàbá mi, ẹ jẹ́ kí comment máa lọ lóríṣiríṣi, torí wọ́n ti ń flag program yìí. Ẹ̀yin tẹ́ wà ní YouTube, mo fọlọ́run bẹ̀ yín, ẹ máa bá mi pín kó máa lọ viral. Ẹ̀yin tẹ́ wà ní YouTube, ẹ máa bá wa pín lógúnlógún, ẹ máa bá wa pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Oríyọmí Hamzat ti jáde, wọ́n ti pariwo síta. Wọ́n ní nǹkan kan ń ṣẹlẹ̀ nínú Ọ̀yọ́ State nísìnyí. Wọ́n ní kí ló ń ṣẹlẹ̀? Wọ́n ní àwọn kan wọ́n wọ aṣọ sójà. Tó bá ti wá wọ aṣọ sójà, aṣọ sójà tí wọ́n wọ̀ yẹn, wọ́n lè tó márùn-ún, mẹ́fà, méje. Tó bá ti fi lè kanlẹ̀kùn, téèyàn bá ti ṣílẹ̀kùn fún wọn báyìí, ó máa di péyàn máa ráwọn sójà tó máa gbébọn dání. Wọ́n dẹ̀ máa kó gbogbo ẹni tó bá bánu lé yẹn, wọ́n á kó wọn sínú mọ́tò, wọ́n á wá wọn lọ. Nǹkan yìí ti ṣẹlẹ̀ rí nílẹ̀ Yorùbá ńgbà kan, tẹ́ bá rántí. Ẹ̀yin tẹ́ bá jẹ́ ìyá àti bàbá wa tẹ́ ń fọkàn bá ètò mi lọ, ẹ rí i pé nǹkan tí mo sọ nísìn ó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá nígbà kan. Tẹ́ bá rántí ìgbà kan tí mo pariwo, tí mo ní àwọn army, báwọn mọ́tò army kan wọ́n wọlé sí pagba information, wọ́n wọlé sí Yaranda ní Abẹ́òkúta. Nǹkan yẹn ti ń ṣẹlẹ̀ nínú Ọ̀yọ́ State nísìnyí. Àwọn ẹni yẹn, wọ́n á wa ẹni yẹn lọ, wọ́n á gbé lọ. Àlọ́ rámirámi dẹ̀lọ́ dẹ̀lọ́ ń rí, wọn ò ráàbọ̀ wọn. Nǹkan yẹn ti wá ń ṣẹlẹ̀ léra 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 léra. Ó ti ń ṣẹlẹ̀. Wọn ò mọbi tó ń gbé àwọn ẹni yẹn lọ, wọ́n jí wọn gbé ní live and direct. Bàbá wa Oríyọmí Hamzat wá ní ọ̀nà wo la fẹ́ lò láti fi dárú nǹkan báyìí dúró nílùú tó lọ́ba, tó níjòyè, táwọn kan á kọ̀ déédéé wa mọ́tò wá sínú agboolé, wọ́n á dẹ̀ load gbogbo àwọn tó wà nínú agboolé yẹn, wọ́n á kó wọn lọ? A dẹ̀ ń sọ pé a níjọba nílùú. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí comment yẹn máa flow, ẹ jẹ́ kí comment yẹn máa flow. Àwa dẹ̀ pariwo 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 pé ẹ̀yin èèyàn wa, Oríyọmí Hamzat tó ní ká dá dúró nìkan ni orí ọ̀fẹ́ nǹkan tó lè ràn wá lọ́wọ́ nílẹ̀ Yorùbá. Tí a ò bá dá dúró, kò sí ìkọ̀kọ̀ tá a fẹ́ ṣe sí i, torí pé kí ni àwọn tó ń jíyàn gbé yìí, ọwọ́ wọn ti kan ọwọ́ pẹ̀lú àwọn alágbára. Bẹ́ẹ̀ bá tiẹ̀ padà mú wọn gan, tẹ́ gbé wọn lọ, wọ́n tún máa fi wọ́n sílẹ̀, wọ́n máa tún padà wá. Gbogbo wa la rántí nǹkan tó ṣẹlẹ̀ ní Gàngán, táwọn ajínigbé ya wọ Ìgàngán tó pààyàn lọ bí ilẹ̀ bí ẹní. Wọn máa rẹ́nì kankan múnú wọn dọ́là, wọn máa réèyàn kan mú. Tẹ́ bá rántí ìgbà kan náà táwọn kan náà ní Gàngán tó wa mọ́, ṣé mọ́tò custom kan lọ sọ, bóyá custom ni àbí kọ̀ọ̀kan, tí wọ́n náà wà wọlé, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn tó ń pa àwọn èèyàn. Nísìnyí báyìí, wọ́n ní kinní yẹn ti rampant ní Ọ̀yọ́ State nísìnyí. Àwọn army àkọ́dé, wọ́n á kó àwọn èèyàn sínú mọ́tò, wọ́n á kidnap àwọn ènìyàn, tàwọn fake soldier, àwọn fake and unknown soldier, táwa dẹ̀ mọ̀ pé kidnapper ni wọ́n, pé wọ́n kì í ṣe sójà, bọ̀ wọ́n á wọ aṣọ sójà, wọ́n kọ́ bí ń ṣiṣẹ́ bí yẹn. Nísìnyí báyìí, a ti sọ di ti Ọ̀yọ́ State. Kí ni solution? Ṣé bí wọ́n ṣe máa káwọ́ gbéra nìyẹn, tọ́lẹ̀ máa jí àwọn èèyàn gbé on a daily basis? Kidnapping ti wá di normal thing nílẹ̀ Yorùbá. Ìṣe ẹ̀mí àwọn èèyàn lófò, ó ti wá di normal thing. Ìjọba gan wà bothered mọ́, wọn kí ẹ̀ as far as I'm concerned, torí ibi tó jẹ́ kó gbájúmọ́, wọn ò gbájúmọ́. Ṣèbẹ́ gbọ́ èyí tó náà fẹ́ fi ra bulletproof car fún àwọn aṣòfin nísìn, 110 billion. They don't even care. Kò sóyìṣẹ́ ìjọba tí ò ní bulletproof car.
Wọ́n ti protect ara wọn àtàwọn family wọn, àtàwọn àtìyàwó àtọmọ wọn. Bulletproof car ló ń lò. Tó bá lè lọ fẹ́ lọ ká wọn mọ́lé, tí kidnapper bá fẹ́ lọ ká wọn mọ́lé, àwọn security wà lé tó ń guide wọn gbágbágbá. So how do you expect that type of people to work on security issues? Wọ́n ti dáàbò bo ara wọn. Ṣèbí ìyẹn tó bá tiẹ̀ rọ́mọ ẹ̀ ní Nàìjíríà ni, ìyẹn tó bá rọ́mọ wọn ní Nàìjíríà, ó ò lè rọ́mọ wọn Nàìjíríà mẹ́rin. Gbogbo wọn ti gbé ọmọ wọn rìnrìn àjò. Ṣèbí nǹkan táwa ń sọ f'Oríyọmí Hamzat ní tipẹ́tipẹ́ pé bàbá ṣe mọ̀ pé ìgbà tí Yorùbá Nation bẹ̀rẹ̀, ẹ dúró tán, títọ́mọ Yorùbá lẹ̀ ń ṣe bọ̀gbàtìgbà tó yá, ẹyí ẹ̀yà pọ́rọ́ ẹ̀ tẹ́ ẹ̀ sọ̀rọ̀ Yorùbá Nation mọ́. Nígbà tó ní pọ́lọ́run ti gbàdúrà, pọ́lọ́run ò ní fi gbogbo wa sílẹ̀. Bàbá, mo fẹ́ kẹ́ mọ̀ pé bí kan lẹ́yìn náà ti bẹ̀rẹ̀ Oríyọmí Hamzat. A dẹ̀ appreciate nǹkan tẹ̀ ń ṣe, iṣẹ́ tó da níṣẹ́ tẹ̀ ń ṣe, ṣùgbọ́n Nàìjíríà, wọn ò fẹ́ òtítọ́. Wọn ṣe kí ni? Wọn kì í fẹ́ gbọ́ anything tó bá jọ mọ́ òtítọ́. Ẹni tó ń parọ́ òun ló lóòótọ́, ẹni tó ń parọ́, ẹni tó ń sọ òótọ́ òun ló nírọ́. Ẹ̀yin náà ẹ wò kan tó ẹ̀mí yín rí, ẹ kẹwò kan tó ju yín rí. Ah, bàbá mi Àkàlàmàgbò, Àkàlàmàgbò TV, ẹ̀yin ìyá àti bàbá mi, kẹ bá wa subscribe sí channel Àkàlàmàgbò TV. Àwọn náà ń gbìyànjú. Ẹ bá fẹ́ ní tìtújọmọ́rú àṣà ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá, ẹ follow Àkàlàmàgbò TV. Ẹ rí live and direct. Wọ́n wà ní Facebook, wọ́n wà lórí YouTube. Bí mo ṣe ń sọ lọ, Oríyọmí Hamzat, a ti sọ fún yín tipẹ́tipẹ́, àwa ti sọ síwájú wípé Nàìjíríà ò lè work. Nàìjíríà ò kì í ṣe ìlú tó lè work. Eré kí lajá ń bẹ́kùn ṣe? Tí àwọn ìjọba tó bá fẹ́ curb àwọn tó ń jíyàn gbé, tó bá fẹ́ camp wọn, wọ́n mọ ibi tó wà náà. Tó bá fẹ́ arrest àwọn tó wà nídìí Boko Haram, wọ́n mọ̀ wọ́n náà. Ṣé wọn ò mọ̀ wọ́n ni? Wọ́n mọ̀ wọ́n. The people in power knew all of them, but they are not ready to arrest anybody because of their political ambition. Ẹ̀yin náà wá wò nísìnyìí o, ohun tó máa wá jẹ́ kí Tinubu support Yorùbá Nation tí wá délẹ̀ báyìí. Ṣèbẹ̀ gbọ́gbọ́ ti fẹ́ throw wọn out of office yìí ò tí ẹ̀ kún àwa. Ah, bàbá mi Prince Adékúnlé, mo kí yín, respect. Nísìnyí báyìí, ojoojúmọ́ ni wọ́n fi ń gbéyàn ní Ọ̀yọ́ State. Ṣé bá a ṣe máa káwọ́ gbéra tá a máa wò rèé? Tó bá yá, tó bá jí wọn gbé tán ní Ọ̀yọ́ State, wọ́n á kọrí sógùn State. Mo tiẹ̀ jẹ́rìí àwa tí a wà ní Ògùn State, a ṣeré. Tá a bá ń sọ, a máa ń la ojú kan ni. Yorùbá Nation must surely stand. Bẹ́ẹ̀ ni, Ọ̀yọ́ State ti wá dibi tí ò safe mọ́ fẹ́ fún anybody. Ìgbà Oríyọmí Hamzat pariwo pé wọ́n ń kọlẹ̀kùn àwọn èèyàn, wọ́n ń jí wọn gbé. Ṣèbí kan náà lèmi náà sọ tó ṣẹlẹ̀ ní eré Àwo Road lánàá. Odindi bus tó ń kó àwọn èrò lọ, full loaded, wọ́n dẹ̀ kidnap everybody wọn. Tí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Ọ̀yọ́ State government have not even said anything about it. Ọ̀yọ́ State governor, Engineer Ṣèyí Mákindé, wọn sọ ọkàn nípa ẹ̀ náà. Ẹ máa bá wa comment. God bless you, Prince Adékúnlé. Freedom for Chief Sunday Igboho, freedom for Yorùbá land. Ẹ mọ̀, Engineer Ṣèyí Mákindé ò sọ kankan. Tí ó bá ń sọ Oríyọmí Hamzat tó jáde sí, tó pariwo pé wọ́n ń pààyàn ní state o, wọ́n ń pé wọ́n ń kọlẹ̀kùn o, wọ́n ń waṣọ sójà, wọ́n ń kidnap àwọn èèyàn, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwo. Ṣèyí Mákindé ò sọ kankan now, up till now, because Ṣèyí Mákindé ò lọ́mọ tí wọ́n lè jí gbé ní Ọ̀yọ́ State. Ṣèyí Mákindé ò níyàwó tí wọ́n lè jí gbé. Ṣèyí Mákindé ò lẹ́bí tí wọ́n lè jí gbé. Tó bá débi tíyàwó Ṣèyí Mákindé ń gbé, fún security ni. Tíyàwó ẹ̀ bá tiẹ̀ wá Nàìjíríà, gbogbo ọmọ ẹ̀ ò lè sí Nàìjíríà. So how do you expect that type of person Kó kí ọ̀rọ̀ security mú ọmú láyà ẹ̀, nígbà tó jẹ́ pé gbogbo àwọn ẹbí ẹ̀ ìlú òyìnbó ló wà? Òun fún ara ẹ̀ as the governor of the state, tó bá ń lọ ẹ̀ kẹrí convoy tó máa ń tẹ̀lé Ṣèyí Mákindé ni. Wọn ò lè attack ẹ̀ náà, but àwa common people, ṣé wọ́n lè lọ kanlẹ̀kùn gbagbagba nílé Ṣèyí Mákindé káwọn Fúlàní jí gbé? Káwọn Fúlàní ò lè ṣe irú ẹ̀ fóun, ṣùgbọ́n àwọn common people tí wọ́n lè ṣe fún, kí ló dé tí ẹnjìnà Ṣèyí Mákindé tí wọ́n take care wọn? Kí ló dé tí wọ́n protect wọn? It is high time tójú àwa ọmọ Yorùbá máa là, tá máa mọ̀ wípé Yorùbá Nation nìkan ló lè ṣe. Ìsìnyìí ní ọ̀pọ̀lọpọ̀ yín lẹ́sẹ̀ṣẹ̀ mọ àǹfààní tó wà nínú iṣẹ́ tí bàbá wa Chief Sunday Igboho ṣe. Gbogbo àwọn nǹkan tí Chief Sunday Igboho ti fọ̀ sí lélẹ̀, tí wọ́n dẹ̀ ti predict, tí wọ́n torí ẹ̀ dúró tán pé Yorùbá Nation no going back. Ẹ mọ̀ pé insult Ọ̀yọ́ State, ìlú àwọn jagunjagun ni, àwọn alágbára pọ̀ ní Ọ̀yọ́ State, the most largest city in West Africa, Ọ̀yọ́ State. Ó tóbi gan. Ó wá jẹ́ Ọ̀yọ́ State, nílùú tá a ti ní Aláàfin Òjó Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà, nílùú tí a ti ní ọmọ aládìkún ládéládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin. Ìlú tí Ìgbòho ti wá, ká máa gbọ́ pé wọ́n sì ń jíyàn gbé níbẹ̀. It is a shame. Ẹ mọ̀ pé ìlú alágbára ní Ọ̀yọ́ State nílẹ̀ Yorùbá. Kò sí state tí ó respect Ọ̀yọ́ State when it come to power. Ọ̀yọ́ State ọ̀hún ni wọ́n ti wá ń gbé wọn bí eṣinṣin yìí. Àwọn ará Ọ̀yọ́ State yìí náà, and this the same people, àwọn náà lọ ń gbàbọ̀dè fúnra wọn. Nígbà tí ọmọ yín dìde, bàbá wa Commander Chief Doctor General Actor Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ìlú tí bàbá ti wá nìyẹn. Ó jẹ́ kí ẹ̀yin àgbààgbà Ọ̀yọ́ State kẹrù ọ̀gbà yí bàbá yìí ká ní pé sẹ̀ láyé, ọmọ wa nìkan kò gbọdọ̀ ṣe é. Kàkà bẹ́ẹ̀, kí lẹ ṣe? Ìṣẹ̀lẹ̀ gbowó ọmọ yín lọ́wọ́ máa pápọ̀ pa iṣẹ́ àfáwà lówó. Is that a life? Nígbà tẹ wá gbàbọ̀dè fún akọni ilẹ̀ Yorùbá nísìnyí, tó wá di pé akọni ilẹ̀ Yorùbá sáfẹ̀mí wọn, ẹ wo bó ṣe ń pa yín lógúnlógún, tó ń pa yín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Abẹ́ ẹ̀ mọ̀ pé tí Chief Sunday Igboho bá wà lọ́yọ̀ọ́ State nìkan, gbogbo ilẹ̀ Yorùbá, kò síbi tí wọ́n ti bí aláya Fúlàní rí kó dẹ mọ́. Ṣàngó apá bàtà apá jọwọ́jọwọ́ etí ẹ̀. Ẹnu ìgbà tí bàbá wa fi dìde, tí wọ́n fi dìde, tá à ń lọ káàkiri, níbo lẹ ti gbọ́ pé wọ́n kidnap? Níbo lẹ ti gbọ́ pé wọ́n pààyàn? Níbo lẹ ti gbọ́ pé wọ́n fẹ́ gba ransom? Ẹ lè gbọ́. Ìgbà yẹn, ẹ mọyì àwọn northerners tí wọ́n padà sílùú wọn? Ẹ mọyì àwọn Fúlàní tó padà sílẹ̀ Haúsá? Ẹ mọyì àwọn northerners tí wọ́n sá padà sílùú wọn nígbà tí wọ́n rí pé time up, tí wọ́n rí pé ọjà táwọn ń tà ó ti kó gbá wọlé? But àwọn àgbààgbà àwọn northerners, wọ́n wá fi owó tí ó tówó, wọ́n fi tù ẹ̀yìn elébi ara ebi pa kan, wọ́n fi tù yín lójú. Ẹ gbàbọ̀dè fún Ìgbòho. Bẹ́ẹ̀ ṣe wá gbàbọ̀dè fún Ìgbòho nísìnyí, ṣé àwọn ẹ̀mí tí wọ́n ń pa ẹ, ṣé ẹ mọ̀ pé jẹ́ wọ́n máa bí yín? And our executive governor in Oyo State is a young man. I believe you should have the human feeling. I believe you should have the human sympathy. I believe as the governor of the state, you should be an humanitarian. Ó jẹ́ kí ẹ ní hospitality.
You don't even care about your people. You don't care about the Yoruba people. You see the Yoruba people like nothing. Mi ò rò pé ijọ́ kan wà lọ́yọ̀ọ́ State kan má jiyàn gbé, káwọn Fúlàní má jiyàn gbé. Mi ò rò títògùn ti ẹ̀ṣẹ́ pẹ́rẹ́. Every time wọ́n tún sọ débi pé wọ́n ní gbogbogbò Ìwó Road, Ìwó Road, wọ gbogbo kọ́ dárúkọ bẹ̀yẹn náà. Wọ́n ní bẹ̀yẹn ti wá dangerous. Alẹ́ la mọ̀ tí wọ́n ń jíyàn gbé tẹ́lẹ̀. Wọ́n tún ti ẹjọ́ tọ́rọ̀ tí mò ń sọ ti bá make sense, kẹ́ jẹ́ kí n máa mọ̀ ní comment section. Tó bá nǹkan tí mò ń sọ tí ó bá bá làákàyè mu, ẹ jẹ́ ká mọ̀. Tọ́rọ̀ tí mò ń sọ tó bá ń rùn létí yín, ẹ jẹ́ ká mọ̀. Tó bá dẹ̀ pọ́rọ̀ tí mò ń sọ irọ́ ni mò ń pa, ẹ jẹ́ ká mọ̀. If I'm lying, let me know. If what I'm saying is not true, let me know. Ẹ kọ síbẹ̀ pé eléyìí tí mo sọ irọ́ mo fi pa. Kí ló fẹ́ ná àwa? Kí ló fẹ́ ná àwọn olórí wa nílẹ̀ Yorùbá? Ṣèbí owó tí wọ́n ń fún yín ni wọ́n ní fún yín mọ́. Ìtẹ́ ti ní lọ́wọ́, owó tí gómìnà míì ti gbé nílẹ̀ Yorùbá ó tó ìran ẹ̀kẹwàá ná. Owó tí senator míì nílẹ̀ Yorùbá tó ní lókè òkun ó tó 10 generation ẹ̀ ná. Owó tí House of Rep, àwọn judiciary nǹkan kan yẹn, senator, House of Assembly, owó tí míì ni wọ́n ti kó, governors tí wọ́n ti kó nílẹ̀ Yorùbá, ìran wọn kẹwàá kò lè jẹyà mọ́, torí owó máa ń lé sí ni. But ojú kòkòrò ìmí ìtẹ́tù fẹ́ gbà kọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ fídíò kan tí mo wò. Ọ̀bọ kan jókòó, ẹni ẹ nà ó na donut kan sí, ó bùjẹ́ báyìí, ìyẹn tún náà mi sí, ó tún bùjẹ́, ó tún náà mi. Ẹni ẹ rush donut yẹn kú débi pé at the end of the day, kò rí kankan jẹ́ ní gbogbo ẹ̀dá sílẹ̀, owó waste. Donut tó yẹ kó mú ẹyọkan àbí méjì tó máa yó, ó dẹ̀ gbé yòókù fáwọn èèyàn. That is the life táwọn politician ilẹ̀ Yorùbá live. Owó tó jẹ́ pé wọn bí aláya yín dá, ẹ lè ná tán tẹ máa fi kú. Ẹ ṣe wá mówó tó kù kẹ́ fi ran ìjàngbara ilẹ̀ Yorùbá lọ́wọ́. Kẹ́ kò ṣe kí bí akáwá join Yorùbá Nation, àwọn local securities bí àwọn vigilante, bí sọ̀lúdẹ̀rọ̀, bí àwọn So Safe, káwọn ọlọ́dẹ ìbílẹ̀, kẹ́yìn governors, kẹ́yìn tẹ́ jẹ́ politician nílẹ̀ Yorùbá, kẹ́ ra confam machine, AK-47, AK-49, pump action, revolver, káwọn ọ̀gbọ́n tó nítumọ̀, kẹ́ rà fáwọn security ilẹ̀ Yorùbá. Owó tí ẹ ti jí kó yẹn, tó bá jẹ́ pé bí ẹ ṣe ń jí owó yẹn kó, ẹ̀ ń nọlé security ni. Tó bá jẹ́ sí security nìkan la fix nílẹ̀ Yorùbá, it's enough, because tí security bá ti wà, other things máa follow. Tí other things bá wà tí security ò sí, kò work. Ìlú tẹ bá dẹ̀ ti rí tí ò bá ti sí electricity, security bẹ́ẹ̀ ò lè work, kò lè work. Ẹ wo gbogbo àwọn western world tẹ́rí tí security wọn tight, torí pọ́ ní 24 hours electricity ni, because camera máa wà ní gbogbo street, iná máa wà ní gbogbo street. Tí wọ́n kan bá jáde ní òkè nísìn, for example sí irú àwọn kidnapper tó ń wọlé, tó ń gbéyàn, tó ń pààyàn yẹn, camera máa trace wọn débi tó ń lọ. Kò bá jálẹ̀, kò bá jòrú, last place tó wọ̀, camera máa sọ fún wa. But kàkà kí àwọn olórí tiwa nílẹ̀ Yorùbá kọ́ invest ní security kí ẹ̀mí àwọn èèyàn lè dè, nǹkan tí ò ní ìtumọ̀ lọ invest ní, kọ́ gbé ọmọ aláṣẹ́wó, kọ́ bá ọmọ aláṣẹ́wó sùn kí wọ́n fún ní 20 million, kọ́ bọ́ ọmọ aṣẹ́wó sùn, wọ́n fún 10 million. Ibi tó ń náwó wọn sí nìyẹn. Owó tó jẹ́ pé ẹ lè kó sẹ́nu kẹ́ máa jẹ́, ẹ dẹ̀ lè ná tán. Ẹ̀yin náà ẹ wò gbà tó change owó, kẹwàá dúró àwọn billions of naira tí àwọn èèyàn kó jáde, kẹwàá àwọn ibi tí wọ́n ń discover táwọn èèyàn bury owó sí, Ó ní tírélà kan tí mo ti ẹ̀ rí, tí mo rí fídíò ẹ̀, tí wọ́n load ẹrù sórí tírélà yẹn, tó jẹ́ pé owó tí kan ti jẹ, tó ẹ kó ti di pépà tí ó wúlò mọ́, òun ló ni wọ́n load sínú tírélà yẹn tí wọ́n lọ ń dànù. Àwọn èèyàn dẹ̀ ń kú nílùú, kẹlòmíì dẹ̀ ń kú nítorí 5,000, 10,000 nílùú. Alẹ́ tiẹ̀ la mọ̀ tí wọ́n ń jíyàn gbé tẹ́lẹ̀. Àwọn Fúlàní ẹ̀ ti advance débi pé ọ̀sán gangan sì wọ́n ń gbéyàn. Ẹ wo fídíò tí mo play lánàá, ẹ wo fídíò yẹn tí bàbá yẹn ń sunkún, tó níyàwó òun, nǹkan táwọn ọmọ òun máa jẹ ló lọ kó lọ ra ata lọ́jà. Ata nìyá yẹn tà, ata ló fi ń rán àwọn ọmọ ní school, ló fi ń support ọkọ, ló fi ń support àwọn ọmọ. Ata nìyá yẹn lọ rà lọ́jà báyìí pé kóun wá tún tà nílé. Òun ni wọ́n gbé complete gbogbo àwọn tó wà nínú mọ́tò yẹn, kọ́dẹ̀ kó gbogbo wọn lọ. Di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àìtí gbọ́ kí Ọ̀yọ́ State government sọ̀rọ̀ kan pa ẹ̀, àìtí rí newspaper kankan kó sọ̀ kankan pa ẹ̀. Àbí ṣe fẹ́ sọ fún mi pé Ṣèyí Mákindé ò rí, pé Ṣèyí Mákindé ò kì í wo Koiki Media? Gbogbo àwa tá à ń ṣe agitation, tá à ń ṣe Yorùbá Nation freedom, tá a jẹ́ Yorùbá Nation freedom campaigner, gbogbo wa làwọn politician máa ń wo fídíò wa, gbogbo wa ló máa ń wo àwọn nǹkan wa. But àwọn tó bá jẹ́ nǹkan tó dáa, tó mú ọgbọ́n wá bíi tí mò ń sọ yìí lórí ọ̀rọ̀ security, tó bá rí i, kàkà kí wọ́n ṣàtúnṣe, wọ́n á ní káwọn political thug wọn, káwọn political hackers, káwọn kan wà tó ń pè ní political hackers, tó jẹ́ pé àwọn ló máa fún lórúkọ channel wa pé lọ sí channel yìí, kò lọ gbé wálẹ̀. Òun lẹ ṣe rí pé èmi ò worry. Ẹ̀yin tẹ́ wà ní YouTube tẹ́ ń wò mí, at least ẹ̀yin tẹ́ ṣì ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí ní YouTube, you are more than 700. But ẹ lọ wo Facebook, kẹ́ wo èèyàn tó ń wò mí ní Facebook, èèyàn bí abi mẹ́ta mẹ́rin. Kò ń ṣe pé àwọn èèyàn wò káwọn political hackers wọ́n ti tọwọ́ bọnú page wa, wọ́n mú notification Facebook wa, wọ́n divert ẹ̀ sí àwọn foreign country. For example, tí bá go live fún sí, kó lè jẹ́ àwọn community kan ní China lọ́ọ́ máa rí notification yìí. Ọ̀n ní rí nílẹ̀ Yorùbá, kọ́ tiẹ̀ ní rí ní Nàìjíríà sí o. Wọ́n lè divert traffic yẹn lọ sí China or Japan or Korea. Ṣé àwọn yẹn lè wò? Wọn lè wò, wọn ní wò. But àwa ò ní dákẹ́ òtítọ́ ọ̀rọ̀ táwa ń sọ, torí ẹ̀yin ìjọba, ẹ ti ra gbogbo media tó wà Nàìjíríà, gbogbo wọn lẹ ti báyìí. Mi sọ pé àwọn tí wọ́n jẹ́ home based media o tàbí àwọn Yorùbá Nation media tó wà nínú àwọn registered news platform bíi NTA, Channel, TVC, STV, Galaxy, NTA, AIT, LTV, kẹ́ ẹ̀ lè gbọ́ káwọn yẹn sọ nǹkan tá à ń sọ yìí, because àwọn politician lọ ní gbogbo channel yẹn. TVC nísìn, Channels, ẹ lè gbọ́ kọ́ sọ. Gbogbo wa la mọ ẹni tó ní TVC, gbogbo wa la mọ ẹni tó ní Channel, gbogbo wa la mọ ẹni tó ní AIT tó ṣẹ̀kù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. All these channels has been bought by the politicians. Wọ́n ti rà wọ́n. Tẹ́ bá rántí ìgbà kan, nígbà tèmi náà ṣe ìsìn báyìí, ká máa tó bẹ̀rẹ̀ padà. Ẹ̀yin èèyàn wa, ẹ lọ gbáradì. Bàbá wa dé tán, bàbá wa Chief Sunday Igboho dé tán. Ó yà mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run, ilẹ̀ Yorùbá máa dúró lọ́dún láì gba wàhálà, láì gba ṣàpàjì. House to house awareness tá à ń ṣe tẹ́lẹ̀, tó jẹ́ pé tí a bá rẹ́ni tí wọ́n kidnap, tá a máa lọ interview ẹ̀, tá a máa ní káwọn èèyàn support ẹ̀, kọ́ ṣe gbá kọ́ ṣàwo, tàbí tá a bá gbọ́ pé àwọn kidnapper àwọn operate níbì kan, tá a máa lọ gbé live. Gbogbo àwọn nǹkan yẹn la fẹ́ bẹ̀rẹ̀ padà sí. Kẹ̀yìn ìyá àti bàbá wa tí ẹ nífẹ̀ẹ́ ṣẹ́ tá à ń ṣe, tẹ bá wo abẹ́ channel yìí, kẹ̀rí account number mi, GTB Ẹ lè support wa, kódà gan ẹ lè support wa through super sticker, super chat. Ẹ̀yin tẹ́ bá wò wá fúngbà àkọ́kọ́ tí ẹ̀yin tí máa wò wá tẹ́lẹ̀, my name is Williams Olúwatósìn, tí gbogbo ayé mọ̀ sí Mass Burial for the Bad, tí àwọn kan tún mọ̀ sí Mass BTV, táwọn kan tún mọ̀ sí Mass Solution, because I'm a mathematician right from my childhood. I love solving math. Ìbíyẹmí Ọláìtàn, kẹkàbọ̀ bàbá mi Ọlá Akínyẹmí, kẹkàbọ̀, mo kí yín. Kẹ̀yìn náà, ẹ wo ọ̀rọ̀ tí mo sọ, ìṣọ́rọ̀ ìjà ni táwọn kan á tún máa flag page wa. À ń sọ̀rọ̀ pé wọ́n fojoojúmọ́ pa àwọn èèyàn, ẹ ṣáà ń wá ọgbọ̀nà tẹ́ máa fi pa wá lẹ́nu mọ́. Ẹ wo àwọn nísìnyí báyìí, mi mọ̀ tẹ́yìn bá ti gbọ́, El-Rufai òun ni candidate àwọn northerners báyìí tó fẹ́ lò ní party tí wọ́n ṣẹ̀ fún ọ́n tí náà máa rerun election yẹn ni. Tèmi àti yín dẹ̀ mọ̀ pé tó bá tún election yìí ṣe, Tinubu ò ní wọlé. Àyà dèṣù ni ní ìta wa ń tanra wa. Kí ló dé tẹ̀wá lè jẹ́ káwọn ọmọ Yorùbá ká sowọ́ pọ̀? Gbogbo ẹ̀yin tẹ́ jálágbára ńlẹ̀ Yorùbá, ẹ sọ ọ̀rọ̀ ayé di ọmọ ojú ọ̀sán gangan. Ẹ jígìrì, it's time we all need to stand. Ó ti ń fojú hàn báyìí pé Nàìjíríà máa pín láìpẹ́ yìí, because káwọn party kan ní ilẹ̀ Haúsá, wọ́n ti ń pariwo páwọn ń lọ. Káwọn tí wọ́n sì nígbàgbọ́ ní wọn Nàìjíríà láàrin wọn, wọ́n ní El-Rufai làwọn fẹ́ lò, wọ́n ní El-Rufai làwọn fẹ́ lò, àwọn ò fẹ́ Yorùbá. Tí wọ́n lọ form party láwọn northern elders. Kí ló fẹ́ jẹ́ fate àwọn ọmọ Yorùbá nígbà tó bá yọ Tinubu kúrò? El-Rufai á jẹ́ president. Gbogbo wa dẹ̀ la mọ history El-Rufai. Ìgbà tá a bá ń fi gbogbo ẹnu sọ̀rọ̀, ṣé báwa ọmọ Yorùbá ṣe máa lajú ẹ̀ lélẹ́yìí tí wọ́n dẹ̀ máa pawọ́ ní daily basis? Ẹjọ́ ẹ kẹ́ ti sáré wo ẹni tó ń kanlẹ̀kùn yẹn, ẹjá máa gbóhùn yín lọ.
Àwọn ọ̀tá tí wọ́n ò ní gbórí. Àwọn ọ̀tá tí wọ́n ò ní
Ẹ káàbọ̀ padà, ẹ káàbọ̀ padà. Ẹ̀yin bàbá mi Wahab Karim, ẹ kú iṣẹ́. Olódùmarè á máa fún yín ṣe. Yorùbá Nation àwa fẹ́. God bless you. Ṣe rí, kẹ má bínú pé mo sáré dìde. Àwọn NEPA ni wọ́n mú bill wá. Kí la fẹ́ ṣe nísìnyí báyìí? Owó tó mú wá fún mi, 29,000, 29,000. Generator ni mo tàn báyìí o. Nínú oṣù tá a ẹ̀ṣẹ̀ mú, today is 19, ká ì tí níná tó ẹ̀mẹ́ta. Wọ́n dẹ̀ṣẹ̀ mú bill last month, 29,000. God will see us. Torí ẹ̀ mo yín sọ fún yín pé program tẹ̀rí tí mò ń ṣe yìí, I spent a lot of money monthly. Mi ì ná rárá, ó kéré jù, mo máa ná 1.4 million. Bẹ́ẹ̀ ni, àtowólé àti everything, I spend more than 1.4 million every month. Torí ẹ̀ la ṣe ní kẹ́yìn ìyá àti bàbá wa kẹ́ máa encourage wa pẹ̀lú super sticker, super chat, kẹ́ máa fún wa ní super chat, super sticker lórí YouTube channel wa, Mass BTV. Kẹ́ lè tún máa support wa through account, bank account wa ní ìlérí tó lọ sálẹ̀, GTB. Ẹ̀yin náà ẹ wò, ẹ wo ayé ìnira táwa ọmọ Yorùbá ń gbé. Ẹ lọ sílẹ̀ Haúsá, Kò jọ pé wọ́n sanwó ná, kò jọ pé ọ̀fẹ́ ló ń lu ná. Tó bá mú 5,000 wá fáwa tá a wà nílẹ̀ Yorùbá, ó lè jẹ́ 1,000 lọ́ máa mú wá fún ilẹ̀ Haúsá. Owó tí ò ní ìtumọ̀, owó tọ́mọ̀ pé everybody can afford. Ṣe rí nǹkan kan wà tí mo tún fẹ́ sọ fún wa. Kẹwàá àwọn Haúsá, tó bá jẹ́ anything, bóyá ó jẹ́ House of Assembly, politician ni o, kíní kan ni o, ilẹ̀ Haúsá wọn ló máa ń wà. Wọ́n ń sá wá sílẹ̀ Yorùbá. Gbogbo àwa Yorùbá, tá bá jẹ governor lásán, ká ní gbélé Yorùbá mọ́. Tàbí tá bá jẹ senator or House of Assembly or kíní kan or igbá kan, kódà local government chairman, wọ́n máa ń sáré lọ ra ilé sàbújá ni. Wọ́n sáré lọ ra ilé sílẹ̀ Haúsá nígbà tó jẹ́ pé wọn ò tún pọ̀ sí constituency wọn, wọn ò tún ṣe. Gbogbo eléyìí la wá kó jọ papọ̀ la fi sọ wípé a fẹ́ jẹ́ kílẹ̀ Yorùbá dá dúró. Kò sí nǹkan tó pè wá bí kílẹ̀ Yorùbá dá dúró, torí pé tílẹ̀ Yorùbá bá dúró, 100% security máa wà. Kò ń ṣe pé àwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá, kò ń ṣe pé wọn ò mọ̀ nǹkan tí wọ́n lè ṣe. Wọ́n mọ̀, bọ̀ wọn ò fẹ́ ṣe ni, wọn ò fẹ́ ṣe. At least kò ń ṣe pé àwọn ló fẹ́ ṣe, kàṣẹ ló máa pa. Òun lẹ́rí tí mo fi ta sí bàbá wa Ìbà Gani Adams, tí mo sọ̀rọ̀ wọn níjẹta àtàná, tí Mr White jáde tó bá mi sọ pé ìdílé kan mo kàn wọ́n Mr White, because mi expect kan tí wọ́n tó ń sọ sí mi, ọ̀rọ̀ ìdálẹ́nu mi. Lóòótọ́, bọ́lá ṣe dá mi nìyẹn. Tẹ bá ka Báíbù, tẹ máa rí i pé Moses ní Báíbù, ó ń ká lòlò. Ìgbà tó sọ fọ́lọ́run pé, à ṣé mi tí mò ń ká lòlò yìí ló fẹ́ lò? Ọlọ́run ní ẹ̀ torí kò ń ká lòlò ọgbọ̀n mo ṣe fẹ́ lò ẹ̀. Ọlọ́run ló dá mi bẹ́ẹ̀. Ọlọ́run kí ló tún ok akálòlò mélòó lẹ rí ní movement yìí? Ìgbà tí movement kọ́kọ́ bẹ̀rẹ̀, akálòlò mélòó lẹ rí? Kàyàmùdíólé akálòlò kí Yorùbá Wuyì náà tó wá join wa. Tèmi àti Yorùbá Wuyì wá jẹ́ the only akálòlò of Yorùbá Nation. Mr White, ẹ nínú fídíò tí ẹ fi dá ẹ kò necessary jẹ́ kí n dá yín lóhùn, but ó atẹ́gùn tó fẹ́ wá ní ẹni yẹn, wọ́n pe Ìbà Gani Adams, wọ́n pe kíní kan kìnìún kan, wọ́n fi gbá pé ìṣèbí ọmọ Yorùbá ló wà ń bẹ́ẹ̀ sí. Lóòótọ́, ọmọ Yorùbá ló wà ń bẹ́ẹ̀, ṣùgbọ́n ṣẹ́ ní changes wà? Nǹkan táwa ń sọ fẹ́yìn tó ìlú yìí, ẹni yẹn ṣìbí governor Yorùbá ni, commissioner Yorùbá ni, president Yorùbá ni, president police Yorùbá ni, kíní kan Yorùbá ni. Ṣé wọ́n lè lò kọjá ọdún 4? Tó bá pọ̀ jù ní 8 years, ṣé wọ́n lè lò kọjá bẹ́ẹ̀? Ká tẹ̀sán pé security wà fún 4 years or 8 years. After that, wọ́n á tún bẹ̀rẹ̀ sí ní máa pa wá. Ó tún lè last for another 60 years kí wọ́n tó pọ̀ ọmọ Yorùbá. Tọ́lọ́run bá ní máa fọ ọmọ Yorùbá mọ́. Àbọ̀ ọmọ Yorùbá mélòó lẹ́rí tó ṣe president ilẹ̀ Yorùbá? To me, tó bá ní kó yọ favorism kúrò àti anything anything, Tinubu la lè sọ pé ó jẹ́ first ọmọ Yorùbá tó jẹ́ president, first ọmọ Yorùbá tó máa jẹ́ president ní Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ yá máa wò kọ́ Ọbásanjọ́ ńkọ́? No, a lè ka Ọbásanjọ́ mọ́ ọmọ Yorùbá, torí pé one, wọ́n jẹ́ ká mọ̀ pé Fúlàní láwọn wá fún. Lagos Airport, wọ́n sọ di, bàbá mi Sunday Adébánjọ, God bless you, wọ́n sọ Lagos Airport, wọ́n sọ di Murtala International Airport. Wọ́n ń tà wá fáwọn Fúlàní. Ìjọba tún lọ wo gbogbo àwọn tí wọ́n tún kó mọ́ra nígbà yẹn, they are all Fulanis. Ìgbà tí wọ́n lè jẹ president ìgbà yẹn, he become a president based on favorism, not electically. Kí ló ṣe sílẹ̀ Yorùbá? Kàbẹ́òkúta tí wọ́n claim pápá àwọn ti wá, kẹ́ lọ wọ̀nà Abẹ́òkúta ní gbogbo tenure Ọbásanjọ́. Kẹ́ lọ wo tenure Ọbásanjọ́, Kẹ lọ wo láti Ṣàngó, Kàtàbúlẹ̀ gbà gan tiẹ̀ ni màá pè Kàtàbúlẹ̀ gbà, kẹ wò lábẹ́òkúta gbọ̀n, gbogbo ọ̀nà yìí ò ṣe é rí sójú nígbà yìí Ọbásanjọ́. Nígbà yìí Ọbásanjọ́ kò ṣe é rí sójú. Kí wá ní kókó pé à ń sọ pé kọ́mọ Yorùbá ṣe? A ti sọ fún yín, a ní problem Nàìjíríà ò kì í ṣe president. Problem wọn, separation nìkan ta need. The solution to Nigerian problem is separation. Let everybody go on their way. Ẹ jẹ́ kí Yorùbá lọ, kí Ìgbò lọ, kí Haúsá lọ, kí gbogbo wa wá fúnra wa ní 10 10 years. By that 10 years, èmi ti máa jọ́mọ 40 something years, màá ti máa kanlẹ̀kùn 50, màá ti máa kanlẹ̀kùn 50 in next 10 years. I think, no, màá ti máa kanlẹ̀kùn, I think màá ti máa kanlẹ̀kùn 40. Kàṣá ni máa ti máa wo 50 wájú. Kẹ wá wo bílẹ̀ Yorùbá ṣe máa rí. Kẹ wá wo bílẹ̀ Yorùbá ṣe máa rí. Àwọn arábí yìí mọ̀ pé àwa làwọn ń jẹ. Káwọn Fúlàní yìí, wọ́n mọ̀ pé tí Yorùbá bá kúrò ní ayé àwọn, ó ti tán fáwọn. They know that quite alright. Ẹ rí i pé àwọn Fúlàní ọmọ màálù yìí, wọ́n sọ̀rọ̀ kan fún Àsárì Dòkunbọ̀, but a lot of us á fọkàn sọ̀rọ̀ tó sọ yẹn. Kí lọ̀rọ̀ tí wọ́n sọ? Wọ́n ní Àsárì Dòkunbọ̀ ò mọ ìtàn Nàìjíríà ni. Wọ́n ní tàsárì Dòkunbọ̀ bá mọ ìtàn Nàìjíríà, kò ní dábàá pé kí Nàìjíríà pín. Wọ́n ní Àsárì Dòkunbọ̀ ò mọ̀ pé kò sí ẹ̀yà tó lè pín ní Nàìjíríà, kò sí ẹ̀yà tó lè lọ, all just because nǹkan tó ń benefit látara wa nílẹ̀ Yorùbá. Ẹ̀yin náà, ẹ wò nǹkan tí Nàìjíríà ń generate, ó tó ṣe gbogbo nǹkan tá a fẹ́ ní Nàìjíríà. Owó tí Nàìjíríà ń generate in a month, ó tó san gbogbo gbèsè tí a ti jẹ, because owó tẹ rí táwọn tí wọ́n ń owó tí wọ́n ń tender fúnjọba pé wọ́n ń pa, 1% ní sówó tó ń rí. Àwọn tí wọ́n wà ní government, for example, tó bá pa 100,000, wọ́n máa jẹ́ wọ́n máa fi 1,000 sí àpò ìjọba. Nínú 1,000 tó fi sápò ìjọba yẹn náà, wọ́n tún máa padà fi ṣe kúmọkùmọ. Ẹ mọye barrel, millions of barrel crude oil tó ń jáde Nàìjíríà everyday. Mélòó ni wọ́n register? Mélòó ni wọ́n register? Ẹ mọye californium tó wà Nàìjíríà? Ẹ mọye marble? Ẹ mọye oil well tó wà ní Nàìjíríà? If we have good leader, if Nigeria is a country, Nigeria should be the best country in the world. If not the best, how ká wà ní one to three. But unfortunately, we don't have leaders. A ní olórí. Káwọn stomach infrastructure làwọn ta ní. People we have as leaders, they are stomach infrastructure people. Stomach infrastructure bá wọn jà. Gbogbo nǹkan tí wọ́n ṣàǹfọ̀jọ́ ayé wọn rò, gbogbo bó ṣe máa jí owó. Àbí ẹ sọ fún mi, ó ń pààyàn nínú ìlú. Ìbíyẹmí Ọláìtàn, one love, Yorùbá Nation, God bless you. Ẹ sọ fún mi, ó díẹ̀ mélòó tí wọ́n pààyàn ní Nàìjíríà tí gómìnà ìlú yẹn address ẹ̀? Wọ́n ti rí èèyàn pupa ní Nàìjíríà bíi normal thing, kò jẹ́ kankan mọ́ pé wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ táwọn Fúlàní bá lọ pa àwọn èèyàn bì kan, ẹ̀rí tó máa gbé káàkiri, tó máa sọ. Nísìnyí nǹkan, nobody even talk about it again. Wọn ò rí rò mọ́ torí pé wọ́n ti rí bí normal thing. Wọ́n ti rí wípé tó bá yọ pé tó bá fi máa dọ̀sán, Tó bá pààyàn, tó bá jíyàn gbé Nàìjíríà láàárọ̀, àwọn president á máa yín mú gbòòrò, tó bá fi máa dọ̀sán, máa dákẹ́. Kìíní náà ń ṣẹlẹ̀ on a daily basis, every day, every day, every day, every day. It kept on happening. Ó ti wá di nǹkan tí táwọn máa sọ pé kí lójú òrìrí, because action àwọn governors and senators, àwọn politicians in general, their action in Nigeria is wọn lè pa yín tán, ẹ má worry. It shows they knew what they are doing. Ó show pé so bí mo ṣe ń sọ lọ, gbogbo wọn ló mọ nǹkan tó ń ṣe. Tí wọn bá mọ nǹkan tó ń ṣe, governor tó ń gba mí almost 500 billion ni wọ́n ní each state ń gbà fún security vote. Ok, kí governor máa gba about 500 million ní state fún security every month, kí governor tó máa gbọ́ pé wọ́n tún jíyàn gbé ní state yẹn, kí governor máa gbọ́ pé alẹ́ alẹ́ páwọn kọ́ ló ń kanlẹ̀kùn, pé wọ́n ń pààyàn, wọ́n jíyàn gbé, kí lẹ rò pé yẹ kí governor yẹn ṣe? Ó yẹ kí governor yẹn pariwo síta ni, kó jẹ́ kí gbogbo ayé mọ̀ pé òun ò mọ̀ ọkàn nípa ẹ̀. But instead, kí làwọn eléyìí ṣe? Wọ́n dákẹ́ nígbà tó jẹ́ pé owó tó ń bọ̀ látòkè, personal account wọn ló ń lọ, because tó bá náà fẹ́ pariwo, ara wọn ló fẹ́ pariwo lé. You see the analysis. Ó wá kù sọ́wọ́ èmi àti yín báyìí. Bóyá ókè o, kí ẹ bá mi kọ sí comment section, ṣé ẹ fẹ́ jẹ́ kí wọ́n máa pa wá lọ ni àbí kí agbára wa lẹ̀? Ìtẹ́ bá fẹ́ níbẹ̀ tẹ ẹ wò kó dáa, tó bá jẹ́ pé a yẹ láti wà láyé, ẹ comment ẹ̀. Tó bá jẹ́ pé we don't deserve to be alive, comment it. Let us see your view. Tó bá jẹ́ ká wà láyé, ká support Yorùbá Nation. Tí ó bá jẹ́ ká sí láyé, ká support one Nigeria. That is the code. Ẹ jẹ́ ká mọ̀, because gbogbo wa la rí role tí Ìgbòho play. Bàbá wa Chief Sunday Ìgbòho gbìyànjú, ṣùgbọ́n àwọn alábọ̀dé àgbàlagbà, àwọn alábọ̀dé leaders tó wà nílẹ̀ Yorùbá, tó jẹ́ pé wọ́n fẹ́ nǹkan dáadáa, inú ìbàjẹ́ òun làwọn tí ń jẹ. Tí nǹkan ò bá bàjẹ́, àwọn ò lè jẹ. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọn ò ní ever gbàdúrà pé kí ilẹ̀ Yorùbá dúró láéláé.
Mọ́ wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi ì rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlùsí ọmọ.
Ṣèbẹ́yìn náà gbọ́ nǹkan tí Sẹ́ríkì yẹn sọ. Sẹ́ríkì Ìgbòho ń ṣẹran rírọ̀. Ẹ̀yin náà gbọ́ nǹkan tí Sẹ́ríkì yẹn sọ. Èèyàn Sẹ́ríkì tó Fúlàní tó sọ̀rọ̀ tán yìí, òun ni olórí gbogbo àwọn Fúlàní ní gbogbo South West. Kí Sẹ́ríkì gbogbo South West tó lógùn, tó lówó, tó níbọn, tó ní gbogbo ẹ̀, kó tó lè sọ pé tóun bá gbórúkọ Ìgbòho, ó tútù máa ń mú òun, ó yẹ kẹ́ mọ̀ pé níbi tó dé kẹ́yìn ọmọ àlè Yorùbá kan, ẹ wá lọ gbàbọ̀dì fún èèyàn bẹ́ẹ̀. Ojú gbà mí tí fáwọn ọmọ Yorùbá mi.
Hello everyone, mommies and daddies, uncles and aunties, you are all welcome to Masbi TV. Yes, this is a platform where we speak truth to power. We keep you updated with fresh news, lively interaction shows, etc. So while you're watching this video, kindly give this video a like, click on that subscribe button to subscribe to our YouTube channel, and remember to turn on the bell notification to always get notified each time we upload a new video, and also drop a comment at the comment section. Yes, one more thing, we are open to online advertisement, video coverage, etc. You can contact us via the information that is being displayed on the screen. Thank you so much for coming to our channel, and thank you so much for watching our video.
Ẹ́ so òun lẹ ti gbọ́ yẹn. Kẹ má gbàgbé láti fún wa ní super sticker. Ẹ yìí sì fún mi super sticker, kẹ dá super sticker bò mí, ẹ dá chat bò mí, kẹ dá super chat, super sticker bò mí. Ẹ kẹ fún mi nǹkan táwọn náà fi ẹ yìí sì kówó lọ́lọ́ ti mú wáyé. Ẹ jọ, kẹ má wò wá ràn, kò easy. Fẹ́yìn tẹ bá dẹ̀ ní information tẹ fẹ́ fún wa, bóyá nǹkan kan ṣẹlẹ̀ ní agbègbè yín tẹ fẹ́ fi tó wa létí, bóyá wọ́n jíyàn gbé ni, bóyá ẹ kófìrí àwọn Fúlàní kan nàbí kankan, kẹ pè wá, àbí fẹ́ ká pariwo nǹkan kan síta, kẹ pè wá sórí phone number tẹ́ ń wò tó ń lọ nísàlẹ̀ yìí. Phone number tẹ́ ń rí yẹn, 08176034216, 08176034216. Fẹ́yìn tọ́lọ́run bá dẹ̀ bùkún fún tẹ fẹ́ support wa, VI Bank account òun lẹ̀ ń wò sàlẹ̀ yẹn, 0214168704, GTB, Dan Williams Olúwatósìn, 0214168704, GTB.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. This is Bàbá Àgbà Àtẹnumọ́ta. Yorùbá Nation kì í ṣe OPC o. Torí pé kí ni jágbajàgba lórí ọ̀gẹ̀dẹ̀ ńlá? Ìtẹ̀kùtẹ̀ náà ń tẹ ọ̀pọ̀ lójú títì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti lo eyín wa síbi tí kí ó bá lò síbi ó dẹ̀ parí. Torí pé kí ni Yorùbá Nation no going back. Yorùbá Nation never going back. Àwa ọmọ ìràwọ̀ Oòduà lásán bẹ́ẹ̀, wọn ò ní gbàṣẹ wá sí. Yorùbá Nation ò ní padà sẹ́yìn o. Owó owó bàbá dábò Ìgbòho ṣá, Ìgbòho ṣá, olómìnira Ìgbòho ṣá, àwọn ọkọ̀ Fúlàní, èṣù táwọn ṣá, Ìgbòho ṣá, Ìgbòho ṣá. Àní kẹlẹ́ bóyá náwó ẹ̀sọ́, kálágùtàn lágùtàn tó. Ojú rẹ̀ kò bá òyìn mú ẹkùn lé. Lọ́nìsọ, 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 bàbá lóní kẹ máa sọ̀rọ̀ lò. Àwa ní ìyàrá ojúbà o. Àti wọ́n ní ìjọba torí ojú ọ̀rọ̀ ní lẹ́gbẹ̀ẹ́ òdò sí bàtà nílẹ̀gbẹ̀ẹ́ odò. Àti pé sọ̀rọ̀ pé 100 ọdún làjọjá láàrin ilẹ̀ Yorùbá pẹ̀lú ilẹ̀ aláwọ̀ funfun. Ó sì ti pé nìyẹn. Yorùbá ò ṣẹrú mọ́. Àwọn ṣẹrú mọ́. Àlùpà ń bẹ yẹ̀wò. Ìgbòho ṣá, ló ṣá o. Ìgbòho ló ṣá, bíkà ló ṣá o. Tí bá ní ká ló ṣá, Ìgbòho ló ṣá o. Owó bàbá dámì Ìgbòho ṣá o. Máṣe wálẹ̀ ká tẹ́lẹ̀ máa ti bí. Bàbá bàbá ṣe lọ́kùnrin ọ̀gá máa lọ pé gbòógì lẹ́dí ẹ̀ tó kò lè mọ̀. Kò sí kọ̀ọ̀kan àti lọ àti bọ̀ nígbà ní ká máa ṣe dé. Àwọn olùdarí àwa lọ́mọ ìràwọ̀ Oòduà o. Àwa lọ́mọ ìràwọ̀ Oòduà o. Nílé bàbá Ẹ̀gbá, nínú Ẹ̀gbá, nínú abẹ́ òkú dára ní ìṣètì Sunday. Àwa láwọn Sunday Ìgbòho, èèyàn máa ń bẹ̀rẹ̀. Òdìgbà tó bá sọ mo mọ ará Yorùbá ò jẹ́ tẹ̀lẹ́sẹ̀ ọ̀gá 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 ọ̀gá. Àní kẹlẹ́ wúrẹ́ mẹ́wọ́ èso, kálágùtàn má gùtàn tó. Ojú ẹkùn lọ́wọ́ ìlú ẹkùn lé. Àní àwọn èèyàn jàǹkànjàǹkàn tó ń ṣàmójútó ètò ọ̀rọ̀ Sunday sí Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Bíi Professor Bánjí Akíntóyè. Bàbá kẹ́pẹ́ Professor Bánjí Akíntóyè. Àríkẹ́pẹ́ èèyàn yèyé kú máa lò. Yèyé kúkú, màmá màmá lẹ́gbẹ́ ẹyẹ òní gorí ìtẹ́, ó ṣàìsàn láyé. Ìbàrẹ̀ bàbá Ẹ̀gbá nígboro Ẹ̀gbá èèyàn ará Yorùbá.
Ìmùlẹ̀ Sunday, mo kí ẹ máa ń bẹ̀rẹ̀ Video fighter Nàìjíríà wa ó ń pè ó kí ẹ sábẹ́lẹ̀ ìgbà ẹ̀ kù ṣe mi ò pẹ̀lú gbogbo àwọn mẹ́mbà nínú ìlà Oòduà. Ẹni kéré wúrẹ́ mẹ́wẹ́ so kálágùtọ̀ bá gùtọ̀ so ojúlẹ̀kùn báwo ni mo ẹkùn lé.
Wọ́n comment pé kí n tún orin pè fáwọn like ẹ̀. Ẹ̀yin tẹ́ wá YouTube get, oh my God, wẹ́ kò sí wàhálà. Nǹkan tẹ́yìn fans mi bá ti sọ náà ni màá bá yín fẹ́. Fẹ́yìn tẹ́ bá fẹ́ orin yìí, ẹ lè contact mi kí n send the link because kò ṣe physical music, orí app ló wà. Màá forward ẹ̀ sí, but gẹ́gẹ́ pẹ́ ní kí n tún click nǹkan tó bá ti fẹ́ náà ni. Anything for you, my fans.
Yorùbá nation no going back. Yorùbá nation never going back. Àwa ọmọ ìràwọ̀ Oòduà là ń sọ bẹ́ẹ̀, wọn ò ní gbà ṣe wá ṣe. Yorùbá nation ò ní padà sẹ́yìn o. Owó bàbá dáhùn. Ìgbòho ṣá. Ìgbòho ṣá. Olómìnira Ìgbòho ṣá. Àwọn ọkọ̀ Fúlàní. Èṣù táwọn ṣá. Ìgbòho ṣá. Ìgbòho ṣá. Àní kẹ́lẹ́ mẹ́wẹ́ so. Kálágùtàn bá gùtàn so. Ojúlẹ̀kùn báwo ni mo bá kún lé. Lọ́lẹ́sọ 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 bàbá lórí ẹ̀ máa sọ̀rọ̀ lò. Àwọn ìyàwó ojúbà o. Àti lọ́rùn ìjọba torí ojú ọ̀rọ̀ ní ilé ẹ̀rọ ní òṣì bàtà nílé ẹ̀rọ odò. Àti pé sẹ́mọ̀ pé 100 ọdún làgàdá láàrin ilẹ̀ Yorùbá pẹ̀lú ilẹ̀ aláwọ̀ funfun. Ó sì ti pé nìyẹn. Yorùbá ò ṣẹrú mọ́. A ò ṣẹrú mọ́. Àlùpà ń bẹ ìyẹ̀wò. Ìgbòho ló ṣá ló ṣá. Ìgbòho ló ṣá bíkà ló ṣá o. Tí bá ní ta ló ṣá, Ìgbòho ló ṣá o. Owó bàbá dámì, Ìgbòho ló ṣá o. Ee, Máṣẹ́yà Entertainment and TV. Bàbá ló bá ṣe lẹ́yìn ẹni ká máa lọ pé gbòógì ẹ̀dìyẹ tó kò lè wọ́. Kò sí kọ̀ọ̀kan àti lọ àti bọ̀ ẹni bá rí ká máa ṣe dé. Àwa lọ́mọ ìràwọ̀ Oòduà o. Àwa lọ́mọ ìràwọ̀ Oòduà o. Nílé bàbá Ẹ̀gbá, nínú Ẹ̀gbá, nínú Abẹ́òkúta la ní ṣètì Sunday. Àwa làwọn Sunday Ìgbòho, èèyàn máa ń bẹ̀rẹ̀. Òdìgbà tó bá sọ gbogbo aláyùbá ò tẹ́tẹ́lẹ́sẹ̀ ọ̀gá ọmọ mi fún ọ̀gá ọmọ mi fún ọ̀gá ọmọ mi fún. Eléwúrẹ́ mẹ́wúrẹ́ so, kálágùtọ̀ lágùtọ̀ so, ojúlẹ̀kùn báwo ni mo lẹ́kùn lé. Àní àní àwọn èèyàn jàǹkànjàǹkàn tó ń ṣàmójútó ètò ọ̀rọ̀ Sunday sí Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bíi Professor Bánjí Akíntóyè. Bàbá kẹfẹ́ Professor Bánjí Akíntóyè. Àbíkẹ́fẹ́ èèyàn yèyé ogún máa lè. Yèyé kúkú màmá màmá lẹ́jẹ̀ ẹyẹ òní mórí ìtẹ́ ó ṣàìsàn láyé. Ìbàrẹ̀ bàbá ẹ̀dá ní gbogbo ẹ̀dá ìyá bàbá Yorùbá. Ìmùlẹ̀ Sunday mo kí ẹ máa ń bẹ̀rẹ̀. Freedom fighter Nàìjíríà wa ó ń pè ó kí ẹ sáfẹ́lẹ́. Ìbàrẹ̀ ó kù ṣe mi ò pẹ̀lú gbogbo àwọn mẹ́ta nínú ìlà Oòduà. Àní kẹ́lẹ́wúrẹ́ mẹ́wẹ́rẹ́ so, kálágùtọ̀ bá gùtọ̀ so, ojúlẹ̀kùn lọ́rọ̀ ìmùlẹ̀kùn lé.
A kú ètò ìlú lágbára Ọlọ́run ká ní síra wa ṣàwátì. I think I've done what you, my mothers and my father want. Normal normal fẹ́ kí n play orin ẹjọ́ ẹ̀kan lọ. Mi ní ìtẹ̀sọ́ àti play ẹ̀tọ́ gan, but ìgbà tẹ́yìn ìyá àti bàbá mi, ẹ̀yin tẹ̀ ń bá wa wo ètò, tẹ̀ jẹ́ òbí mi, bàbá mi, ìyá mi, ẹ̀gbọ́n mi, olólùfẹ́ mi, ẹni kí n tún orin yẹn play. I just have to do it. Torí pé anything for my fans. Kẹ́yìn náà máa wà gbàgbé. Èmi ti play responsibility mi.
Ẹ ní kí n ṣe nǹkan, mo ṣe program tẹ̀lẹ̀ nífẹ̀ẹ́ sí, tẹ fẹ́ gbọ́ information mi ti sọ, ó wá kù sẹ́yìn lọ́wọ́ bí information yìí ṣe máa lọ viral. Ibẹ̀ lèmi ti máa mọ̀ pé ẹ̀yin náà ẹ nífẹ̀ẹ́ mi dénúdénú. Báwo ni mo ṣe fẹ́ mọ̀ ẹ pé ẹ gbọ́dọ̀ share to make me happy, kẹ ẹ gbọ́dọ̀ comment to make me happy, ẹ gbọ́dọ̀ ṣe kí ni, kẹ fún mi super sticker to make me happy, kẹ fún mi ní super chat to make me happy, kẹ dẹ̀ tẹwó sí bank account mi, kẹ boko lọ fà. Love you all. Yorùbá nation, no going back. Ẹ bá mi ṣàdúrà fún bàbá wa sí Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ bá wa ṣàdúrà fún bàbá wa Professor Emeritus Professor Adébánjí Akíntóyè àti gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ àti gbogbo àwọn tó ń ṣiṣẹ́ àárọ̀, ọ̀sán, alẹ́. Mo pàṣípò yìí kí bàbá wa ọba Ògbóni àgbáyé. Mo tún fi àsìkò yìí kí ìyá wa dáadáa, ìyá wa ọba obìnrin, ìyá wa Òṣùmádé Ọ̀ṣunmádé. Mo tún fi àsìkò yìí kí ìyá wa dáadáa, ìyá wa ìyá Jagun. Lágbára Ọlọ́run, kẹ́pẹ́ fún wa, a ní fi yín ṣàwátì. Gbogbo àwọn ọmọ Yorùbá tẹ, gbogbo àwa táwọn tẹ̀ ń kó káàkiri nílẹ̀ Yorùbá, káà ní jábọ́ lọ́wọ́ yín. Mo tún fi àsìkò yìí kí brọ́dà mi dáadáa, ọmọ kan bíi 1 million àgbáyé international àgbáyé. Mo kí ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ̀yin tí màá dárúkọ yín, ẹ jọ̀ọ́, ẹ ṣàforíjì, kò kì í ṣe pé bí mo ṣàfojúdi, torí pé tá a bá náà fẹ́ máa dárúkọ everybody, a máa ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́dún. Ẹ́ mo gbọ́dọ̀ dárúkọ bàbá mi kan specially, Koiki Media, ìyá mi Yèyé Dára, Dr. Zabi, Ajia Queen, Ọmọlúkà, Bàbá Èkìtì, Lady K, Yorùbáwùyí. I love all of you. Èmi náà máa títì máa títì.